Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣàlàyé wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò fara ti ẹnikẹ́ni o tàbí orílẹ̀‐èdè kankan. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lórílẹ̀‐èdè wa Nàìjíríà Mohammed Idris ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lo àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ o láti gbógun ti ẹgbẹ́ òṣèlú mìíràn o, bí kò ṣe láti gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu Daniel Bwala ti tako ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó sọ lórí wípé ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ bàbá ẹnikẹ́ni. Iléeṣẹ́ àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́sàn-án eléyìí tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ ìpànìyàn. Àwọn apànìyàn ti ṣekú pa àwọn arákùnrin mẹ́ta nípínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣàlàyé wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò yá owó kankan láti ọ̀dọ̀ àwọn ilé ìfowópamọ́ ìbílẹ̀. Eléyìí náà ló túmọ̀ sí wípé orílẹ̀‐èdè Nàìjíríà dúró wámúwámú ni o, láì gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ṣe sọ, ó ní ẹ̀ka ìpawówọlé orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti ń so èso rere tí kò sì sí ìbẹ̀rù kankan lórí ìlànà owó ìdíyelé eléyìí tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump gbé kalẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìgbà tí ó ń gba àwọn ọmọ ẹgbẹ́ Buhari TBO lálejò, èyí tí gómìnà ìpínlẹ̀ Nasarawa tẹ́lẹ̀ Tanko Almakura léwájú. Ààrẹ tẹ̀síwájú, ó ní òun lè fọwọ́ rẹ̀ sọ̀yà gbangba-gbangba pé orílẹ̀-èdè Nàìjíríà kò yá nǹkan kan láti ilé ìfowópamọ́ ìbílẹ̀. Ó ní àfojúsùn ìpawówọlé wa fún odidi ọdún kan òun náà ni a ti rí nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Lákòótán, ààrẹ Tinubu ní kò sí ìbẹ̀rù kankan mọ́ o, nítorí wípé a ti mọ ojú ọ̀nà àṣeyọrí fún orílẹ̀-èdè wa Nàìjíríà tí a sì ti mú un lọ́kùnkúndùn. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lórílẹ̀-èdè Nàìjíríà Mohammed Idris ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ní láti gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé pẹ̀lú àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ICPC, eléyìí tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìlànà fún àwọn alábòójútó àlàyé ti ìpínlẹ̀ láti gbógun ti ìwà ìbàjẹ́ eléyìí tó wáyé lónìí nílùú Àbújá. Ó ṣàlàyé wípé gbígbógun ti ìwà ìbàjẹ́ jẹ́ ọ̀kan pàtó tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdí nìyí tí ó ṣe túbọ̀ ró àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àjọ tó ń gbógun ti ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lágbára láti rí dájú wípé wọ́n ṣiṣẹ́ takuntakun. Bákan náà, ó ṣe àtúntò ní ẹ̀ka ìdájọ́ láti dẹ́kun dídá ẹjọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ dúró fún ọjọ́ pípẹ́. Lákòótán, alákòóso náà gbóríyìn fún àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ fún iṣẹ́ takuntakun tí ó sì rọ àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn alábòójútó láti ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn láti gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìlànà ìbáraẹnisọ̀rọ̀ Daniel Bwala ti tako ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó sọ ṣáájú wípé ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ bàbá ẹnikẹ́ni. Ó ṣàlàyé wípé ìpínlẹ̀ Èkó jẹ́ ti ìtàn, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣáájú ló ti sọ̀rọ̀ náà níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò nígbà tí ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí àlàyé wípé owó tó tó tírílíọ̀nù 2.9 náírà ni wọ́n ná sórí iṣẹ́ àkànṣe kan nípínlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ wípé olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ náà ló gbìyànjú láti sọ wípé ìpínlẹ̀ Èkó jẹ́ ìpínlẹ̀ tí ó yàtọ̀ bí orílẹ̀-èdè New York, Paris tàbí London, tí ó sì jẹ́ ibùdó gbòógì fún ètò ọrọ̀ ajé wọn. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò wípé àṣà àti ìṣe pẹ̀lú ìtàn àti òfin ìpínlẹ̀ Èkó jẹ́ ti àwọn ọmọ ilẹ̀ Yorùbá.
Lákòótán, ó sọ di mímọ̀ wípé èyíkéyìí ààrẹ tó bá fẹ́ ṣe àṣeyọrí, ó gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún ìpínlẹ̀ Èkó, kì í ṣe nítorí pé kì í ṣe ilẹ̀ baba ẹnikẹ́ni o, bí kò ṣe wípé ó jẹ́ ọ̀kan gbòógì fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà DSS ti fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́sàn-án tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Benue àti Plateau, tí wọ́n sì ti gbé àwọn afurasí náà lọ sí ilé-ẹjọ́ gíga lónìí nílùú Àbújá. Bákan náà, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fẹ̀sùn kan àwọn afurasí arákùnrin kan agbébọnrìn eléyìí tí wọ́n ká pẹ̀lú ìbọn méje lọ́wọ́ wọn, eléyìí tí orúkọ wọn jẹ́ Haruna Adamu àti Mohammed Abdullahi láti ìjọba ìbílẹ̀ Awẹ́ nípínlẹ̀ Nasarawa, látàrí wípé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìpànìyàn eléyìí tó wáyé ní àwọn ìlú méjì kan ní ìjọba ìbílẹ̀ Guma ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ṣáájú ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fajúro sí àwọn ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ní àwọn kò rí àwọn afurasí náà mú tẹ́lẹ̀. Bákan náà, lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà yìí ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ di mímọ̀ wípé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí 28 tí wọ́n lọ́wọ́ sí ìkọlù náà lẹ́yìn àṣẹ tí Ààrẹ Tinubu pa fún wọn láti rí dájú wípé àwọn mú àwọn afurasí náà. Àwọn arákùnrin mẹ́ta ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní agbègbè Ọlátẹ́jú, Lekki Phase 1 nípínlẹ̀ Èkó. Olùgbé kan ní agbègbè náà sọ di mímọ̀ wípé àwọn arákùnrin yìí náà ló jẹ́ òṣìṣẹ́ fún àwọn ará agbègbè náà. Bákan náà, ó ṣàlàyé wípé àwọn apànìyàn ni wọ́n ya wọ ilé wọn lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi, tí wọ́n sì fa àwọn arákùnrin náà bọ́ síta, tí wọ́n sì ṣekú pa wọ́n. Wọ́n ní akẹgbẹ́ wọn kan ló ké gbàjarè síta tí àwọn ará agbègbè náà sì súré débẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ ni wọ́n bá àwọn arákùnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀. Àwọn olùgbé agbègbè náà sọ di mímọ̀ wípé irú eléyìí kò tí ì ṣẹlẹ̀ rí o ní agbègbè náà, tí ó sì ti jẹ́ kí ọkàn gbogbo ènìyàn kí ó wà lókè, kò jẹ́ kí ọkàn wọn balẹ̀ o lórí ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, wọ́n ní wọ́n ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí wọ́n sì ti sọ wípé ìwádìí ń lọ lọ́wọ́ lórí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣàlàyé wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò fi ara ti ẹnikẹ́ni o tàbí orílẹ̀‐èdè kankan. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Idris ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lo àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ o láti gbógun ti ẹgbẹ́ òṣèlú mìíràn o, bí kò ṣe láti gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu Daniel Bwala ti tako ọ̀rọ̀ rẹ̀ lórí wípé ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ baba ẹnikẹ́ni. Iléeṣẹ́ àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́sàn-án eléyìí tí wọ́n kópa níbi ìṣẹ̀lẹ̀ ìpànìyàn. Àwọn apànìyàn ti ṣekú pa àwọn arákùnrin mẹ́ta kan nípínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.